Praise ye the Lord. Praise God in his sanctuary. Praise him in the firmament of his power. Praise him for his mighty acts. Praise him according to his excellent greatness. Let everything that has breath praise the Lord. Praise ye the Lord. Hallelujah.
It's HM Productions.
He's done so much for me, I cannot tell it all. Happy birthday to you. If I have 10,000 tongues, it still won't be enough.
Ìyanu Olúwa màmá ìbẹ́ta o. Okú ọdún okú ìyèdùn.
Chukwu magwa marele.
Ayadéyínká Mákànjú ọlá.
When you give, you give completely.
Màmá ìbẹ́ta oyin Olúwa o.
Àwọn yẹ kí n dúpẹ́, ọpẹ́ yẹ ọsẹ́, ọpẹ́ yẹ mí òye. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Àwọn yẹ kí n dúpẹ́.
Màmá Díọlá, Màmá Dédiwúrà.
Ọpẹ́ yẹ mí òye.
Màmá Débóyè ní Olúwa o.
Àtèmi o, àtàrà ilé mi.
Pẹ̀lú àwọn ìbẹ̀ta.
Àwa láyé, a tún wà láyé.
Thank you, Jesus.
Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá.
Àwọn yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ òye. Ìyanu Olúwa ó yẹ kó jojú yẹn lọ. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o bàbá gbọ́pẹ́. Ọpẹ́ yẹ ọ́ òye. Èèyàn Folúkẹ́ màmá BJ.
Àtèmi o, àtàrà ilé mi.
Màmá ìbẹ́ta.
Àwa láyé, a tún wà láyé.
Pẹ̀lú gbogbo ọ̀rẹ́. Àtẹ̀bí àtará.
Ó yẹ kí n dúpẹ́.
Èèyàn Mọ́túndé màmá ẹ̀rí.
Ọpẹ́ yẹ ọ́ o bàbá.
O kò jẹun lórí àkìtàn, o kò wọṣọ tí kò bá gbà mú. Ó máa sọ̀rọ̀ bíi ti wèrè, ìwọ yóò yìn ó bàbá.
Ó jẹun lórí àkìtàn.
Ó yẹ kó yìn Jésù o,
Ó wọṣọ tí kò bá gbà mú.
ọba tó dá ẹ sí láyé láyé lálàáfíà.
Ó sọ̀rọ̀ bíi ti wèrè, ìwọ yóò yìn ó bàbá.
Èmi yóò yìn ọ́ o Jésù mi. Tímọ́tímọ́ màmá Fíkáyọ̀.
Èmi yóò yìn ọ́
Èmi yóò yìn ọ́ o
Èèyàn Mọ́ládé ló ní tèmi.
Èmi yóò yìn ọ́ bàbá.
Màmá Britney. Nítorí
Ó jẹun lórí àkìtàn. Ó wọṣọ tí kò bá gbà mú.
Mo ṣàwọn búkì màmá jù wọ́n yẹn Elédùmarè o.
Ó sọ̀rọ̀ bíi ti wèrè, ìwọ yóò yìn ó bàbá.
Èmi yóò yìn ọ́ o Jésù mi o. Àwọn tèmi tọ́pẹ́.
Èmi yóò yìn ọ́ bàbá.
Màmá Láyọ̀ jẹ́ òfin. Owó bíi tí mo ti bẹ̀rẹ̀, owó bíi tí mo bá dé, owó bíi tí mo ti bẹ̀rẹ̀, owó bíi tí mo bá dé. Ah. Gbogbo ògo ló yẹ ọ́. Ìyanu Olúwa ó ní. Ògo yẹ ọ́ Elédùmarè ó ṣeun. Ọba tí ó jẹ́ olójú ẹkún. Tó tún fún ẹ lórí ọ̀fẹ́ láti gbẹ̀yìn fádà ẹ ò bá bó ṣe o. Gbogbo ògo ló yẹ ọ́. Ó ṣe Elédùmarè ó ṣeun. Gbogbo ìyìn ló yẹ ọ́ Elédùà. Àwọn Constance, mọ́mí Ẹ̀fọ́sà, àwọn Bọ́lájí màmá Chibueze o. Òun nípa agbára rẹ̀ fi mọ́lẹ̀ sáyé tuntun. Àánú rẹ̀ yóò sì wà títí ayé.
Lódodo dájúdájú.
Àwọn Débísí màmá Marvelous, òun nípa ìfẹ́ rẹ̀ fi mọ́lẹ̀ sáyé tuntun. Àánú rẹ̀ yóò sì wà títí ayé o. Èèyàn Júmi màmá kìkì lódodo dájúdájú. Ṣẹ́ ò
Lódodo
sí ìyanu. Lódodo dájúdájú. Tímọ́tímọ́ Ọlọ́ládé màmá tọ̀ mí wá.
Dájúdájú.
Ànífẹ́ rẹ̀ yóò máa wà títí ayé o.
Lódodo dájúdájú.
Àánú rẹ̀ yóò máa wà títí ayé o.
Folúkẹ́ mama BJ, BJ bàbá ẹ̀rí.